Èyí ga ọ́, ọsibítù kọ̀ láti tọ́jú obìnrin táwọn olè tì bọ́lẹ̀ nínú mọ́tò títí tó fi kú. Iléeṣẹ́ ọlọ́pàá olú ìlú ilé wa làbújá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú tó pa obìnrin kan, Greatness Ọlọ́runfẹ́mi, táwọn olè inú ọkọ̀ èrò tí wọ́n máa ń pè ní One Chance tì dànù lórí eré. Bó tilẹ̀ jẹ́ pé obìnrin náà farapa púpọ̀, táwọn olubi ẹ̀dá náà sì tún gún un ní nǹkan ṣáájú kí wọ́n tó tì í bọ́lẹ̀ látinú ọkọ̀ lórí eré, Ọlọ́run dóòlà ẹ̀mí ẹ̀ títí táwọn ẹlẹ́yinjú àánú kan fi gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba Maitama General Hospital tó wà nílùú Àbújá, ṣùgbọ́n táwọn yẹn kọ̀ láti gbà á wọlé dépò pé wọ́n máa tọ́jú ẹ̀. Olóògbé tí wọ́n ló jẹ́ ọmọ ẹgbẹ́ kan tó ń rí sí ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ilẹ̀ Áfíríkà ẹ̀ka ti ìlú Àbújá, Young African Leaders Initiative Network (YALI), ni wọ́n ní àwọn aláṣẹ ilé ìwòsàn náà sọ pé àwọn kò ní í tọ́jú ẹ̀ láì jẹ́ pé àwọn rí ìwé àṣẹ látọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Àìrí ìtọ́jú lójú ọjọ́ ló mú kí obìnrin náà padà kú síbẹ̀. Lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún yìí ni ẹnìkan tó ń jẹ́ Gbémilékè gbé e sórí ẹ̀rọ ayélujára X, ìyẹn Twitter tẹ́lẹ̀ rẹ̀, pé ọsibítù tó wà lágbègbè Maitama nílùú Àbújá yìí kò tilẹ̀ wo ipò tí ọmọbìnrin náà wà. Ìwé láti tẹ̀sán ni wọ́n takú pé àwọn fẹ́ rí, èyí ni kò jẹ́ kí wọ́n yà sí i títí tó fi padà mí kanlẹ̀. Ẹnìkan tó pera ẹ̀ ní ọ̀rẹ́ olóògbé tó tún kọ sójú òpó Twitter yìí sọ pé àwọn ìka ẹ̀dá náà tún gún ọmọbìnrin náà, ìyẹn ló fi jẹ́ pé ẹ̀jẹ̀ tó ń ya lójú ọgbẹ́ náà ló mú kí ikú ẹ̀ yá kánkán lẹ́yìn tí wọ́n kọ̀ ọ́ lọ́sibítù. Ó ní àwọn aláṣẹ ilé ìwòsàn General Hospital Maitama kọ̀ láti tọ́jú ọ̀rẹ́ mi táwọn olè One Chance ti dànù lẹ́yìn tí wọ́n gún un lọ́bẹ. Wọ́n fi í sílẹ̀ kí ẹ̀jẹ̀ ẹ̀ máa ṣòfò dànù. Wọ́n ti yàrá tí wọ́n ti ń tọ́jú àwọn aláìsàn pàjáwìrì pa nítorí pé kò ní ìwé àṣẹ àwọn agbófinró. Ilẹ̀ Nàìjíríà ti já Greatness kulẹ̀. Nígbà tó ń sọ sí ọ̀rọ̀ náà, alákòóso ẹgbẹ́ YALI nílùú Àbújá, Mọ́yọ̀sọ́rẹ́ Ọládàyọ̀, ké sí mínísítà ìlú Àbújá Nyesom Wike, iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn iléeṣẹ́ ètò ààbò yòókù láti rí i pé wọ́n fi ìyà tó tọ́ jẹ àwọn tí wọ́n ṣokùnfà ikú obìnrin náà. Fídíò ipò tó wà àti ibi tí wọ́n tì í dànù sí gba orí ẹ̀rọ ayélujára kan. Kò lè sọ̀rọ̀ tàbí lajú, torí bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbé e lọ sílé ìwòsàn tó wà ní Maitama. Ìwé àṣẹ àtọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni wọ́n ń béèrè fún tí wọn kò fi dá a lóhùn. Kò ju 20 ìṣẹ́jú lẹ́yìn ẹ̀ lọ tó fi kí ayé pé ó dìgbò ṣe. Ọládàyọ̀ ní àjọ YALI yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá láti wádìí jinlẹ̀ lórí ìdí tí ilé ìwòsàn ìjọba tó wà ní Maitama yóò fi tako òfin ilẹ̀ Nàìjíríà lórí ètò ààbò ti ọdún 2014 tó ní ọsibítù kankan kò gbọ́dọ̀ kọ̀ láti ṣètọ́jú pàjáwìrì fún ẹnikẹ́ni. Bákan náà ni SP Josephine Adeh, tí í ṣe agbẹnusọ ọlọ́pàá ìlú Àbújá, ṣàlàyé fún ìwé ìròyìn Punch pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.